Mà tún ti dé sí gbàgede lónìí o. Lónìí mo rí bá, lónìí mo rí bá, kí bá mi ó máa ṣẹ ni. Àkórèdé tí ń sọjọ́ bí lónìí o. Àyọ̀fẹ́ o, inú ilé ló bá mi ní òwò dé, ẹ̀yìnkùlé ló bá mi ní òwò dẹ̀dẹ̀, yàrá ló bá mi ní òwò kọ́kàn lé. Ó mọ̀ ọbẹ̀ ìran ọbẹ̀ níbẹ̀ ṣó. Àyọ̀fẹ́ o, ọmọ mi o, àtẹ́lẹsẹ̀, àtẹ́lẹsẹ̀ á sì mọ bẹ́ẹ̀ náwó. Àyọ̀fẹ́ o, orí gángan àrídùnnú ló jẹ́ fáwọn òbí rẹ̀. Onídàrí banújẹ́ lágbára Elédùmarè ọba. Àyọ̀fẹ́ o, ó ti sọdún èyí wá tún ṣe tẹ̀mí bí. Ò ní báwọn sọ́kúnlé ayé o. Àyọ̀fẹ́ o, àtẹ̀pẹ́ ló tẹ̀lẹ̀ yí pẹ́ o. Àyọ̀fẹ́ mi o, ìyá rẹ ló ń ṣe èyí fún ẹ. Mo ní kó o gbọ́ bí olú gbogbo ti gbọ́ o. Àyọ̀fẹ́, mo ní kó o gbọ́ bí olú gbogbo ti gbọ́.